Ẹ káàsán, ẹ̀yin tèmi, mo tún ti dé. Olúwaṣeun lórúkọ mi. Ọ̀jọ̀gbọ́n ni mí nínú ìhùwàsí ẹranko. Ṣùgbọ́n nǹkan tí mo tún fẹ́ ṣàlàyé lénìí, á jẹ́ nǹkan tó jẹ́ wípé ìgbàgbọ́ wa tàbí ìṣẹ̀ṣe wa bó ti ṣe ní ipa lórí bí a ṣe ń tọ́jú àwọn ẹranko. Àwọn ìgbàgbọ́ wa nípa àwọn ẹranko, àwọn ẹran kan àbí méjì, ó ń ṣe ìjàmbá fún bí a ṣe ń tọ́jú àwọn irú ẹran bẹ́ẹ̀. Mo máa fún yín ní àpẹẹrẹ. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ rí pé tí a bá wo gbogbo àwọn eré Yorùbá wa, kí ló máa ń jẹ́ ká mọ̀ nípa ológbò? Wọ́n á ní ológbò ìyá àgbà. Gbogbo wa la mọ̀ ìtumọ̀ ẹ̀, a dẹ̀ mọ ìtumọ̀ tí wọ́n fún un. Ó ti jẹ́ ká rí ológbò gẹ́gẹ́ bí àjẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí ò da, gẹ́gẹ́ bí nǹkan ibi. Àgàgà kó tiẹ̀ tún wá jẹ́ ológbò dúdú, ológbò dúdú, kí ni ká ti pè é? Èyí tí wá jẹ́ ká ní ìbẹ̀rù fún ológbò. Tí a bá rí ológbò, a máa gbọ́, "Ah, ológbò ìyá àgbà tún ti dé." Tá a bá ṣọ́ra, á jẹ́ ká mú òkò, a fẹ́ lù pa. Á jẹ́ ká mú òkò àbí kígi, a fẹ́ sọ sí i. Síbẹ̀ ológbò ò sì ṣe nǹkan kan fún wa. Bí Ọlọ́run ṣe dá ológbò nìyí. Inú mi wá dùn ní ọjọ́ kan, mo wá ń gbọ́ orin Ebenezer Obey, torí èmi like àwọn orin ìgbà yẹn, Sunny King Sunny Adé. Oníjọ́ kan, mo wá ń gbọ́ orin bàbá wa Ebenezer Obey. Màá kọ́ bí n bá ṣe lè kọ́ ọ, èmi ò ní ẹ̀bùn orin kíkọ. Ó wá dé àárín kan nínú orin wọn ní, "Ẹran kí ló lógìní o, ẹran ológbò. Ẹran kí ló lógìní o, ẹran tí ń bá ní ṣeré." Ah! Nígbà tí mo gbọ́ orin yẹn, inú mi dùn pé, ah, bàbá yìí ó máa ṣe tó ti ẹ̀ sọ nǹkan gidi nípa ológbò, tó jẹ́ ká mọ̀ wípé ológbò jẹ́ ẹran tí ń bá èèyàn ṣeré. Kì í ṣe pé ibi la dá mọ́ ológbò, kì í ṣe pé ológbò, a ti sọ ológbò di àjẹ́, ó wá jẹ́ ká ní ìbẹ̀rù fún un. Ní ọjọ́ kan, mo rìnrìn àjò lọ sí ìlú kan. Ah! Níbi tí a ti wá ń jẹun, ológbò yẹn wá wọlé. Hey! Bí n ṣe kásẹ̀ sókè lélẹ̀ pé, ah, ológbò dé o, bá ní ká ṣe ṣe. Àwọn yẹn wá ń wò mí pé kí ló ṣe mí. Mo ní ẹ gbà mí, ẹ rà mí. Ìgbàgbọ́ wa ni pé ológbò ibi ni. Kò sí pé mo ti tiraka tiraka láti yọ kúrò nínú ara mi kí n mú ìbẹ̀rù yẹn kúrò, ṣùgbọ́n kò lọ. Mo wá ní pé kí wọ́n jọ̀, kó bá mi gbé ológbò yẹn wá kí n fọwọ́ kàn. Pé kí n tiẹ̀ fọwọ́ kan ológbò lẹ́ẹ̀kan láyé mi. Ẹni yẹn bá gbé ológbò yẹn, ó ní kí n má bọ̀, ṣé ó má bọ̀, wá fọwọ́ kàn. Ah! Ní bá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, ní bá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n bí ẹni pé nǹkan mi wà níbẹ̀. Inú mi sì dùn, mo fi ọwọ́ kan ológbò yẹn. Bẹ́ẹ̀ ọkàn mi wá wálẹ̀ pé, ẹ́n, ah, inú mi dùn pé, ah, pé mo lè fọwọ́ kan ológbò ní ayé mi. Èmi fẹ́ mọ èrò yín lórí fọ́nrán yìí. Ẹ ṣé. Mo lérò wípé nínú fọ́nrán yìí ẹ rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀. Màá fẹ́ gbọ́ nínú èsì. Kí lẹ̀yin rò nípa ìgbàgbọ́ wa lórí àwọn ẹranko mi àti bí a ṣe lè ṣe àtúnṣe? Ẹ ṣé àdúpẹ́. A tún máa ríra wa láyọ̀ o. Ó dàbọ̀.